Ẹ̀yin èèyàn mi, gẹ́gẹ́ bí ẹ ti mọ̀ mí, orúkọ mi ni Gbénga Óyàtọ̀ Ọláyíwọlá. Ibi tá a wà yìí ni wọ́n ń pè ní odò yìí náà ń pè ní River Thames ní United Kingdom. Ó ní nǹkan kan tí mo fẹ́ jẹ́ kẹ́ ẹ mọ̀ nípa odò yìí. Ẹ wo àwọn ọkọ̀ ojú omi tó ń bẹ lọ́ọ̀kan yẹn. Ẹ wo eléyìí tí wọ́n daṣọ bò tí ń bẹ ní gbogbo àwọn tẹ̀ ń wò lọ́ọ̀kan tí wọ́n park, ẹ pé ń bẹ lójú kan tó park síbẹ̀. Eléyìí tó ń daṣọ bò àtàwọn tó ń bẹ ní wọ́n pọ̀ báwọn káàkiri káàkiri nílùú àwọn aláwọ̀ funfun, ìlú aláwọ̀ funfun. Ǹjẹ́ ẹ mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wọ̀nyí wọ́n mọ̀ọ́mọ̀ wọ́n fi lé àtọ̀nà wọn sílẹ̀, wọ́n wá yan orí omi láàyò láti máa gbé. Inú ọkọ̀ ojú omi tẹ̀ ń wò yìí, inú ẹ̀ ibẹ̀ ni wọ́n ń gbé. Wọ́n nílé o, ilé tán ní wọ́n fi rẹ́ǹtì fáwọn èèyàn, àwọn fámìlì, ìyàwó, ọmọ àtọkọ, wọ́n á bẹ sínú ọkọ̀ ojú omi náà wá ń gbé bẹ̀. Kí nìdí tán fi ń gbé bẹ̀? Kí náà rí tán fi ń gbé bẹ̀? Wọn ò bọ̀sùn o, wọn ìsọ lọ́ya o, ṣùgbọ́n ohun tó wù mí kò wù ọ́ ní Nàìjíríà. Mo fẹ́ kọ́lé bíi tìdí kan, mo fẹ́ ní kinní kan, ibẹ̀ náà ń gbà lọ bí iṣẹ́. Ọdún mélòó ti ń gbé bẹ̀? Ṣẹ̀ṣẹ̀ débẹ̀ ni? Ṣé wọ́n ń pín bẹ̀ gbé ni? Ṣé ẹ̀kọ̀ọ̀kan náà wá bẹ̀ ni? Wọ́n fowó wọn ra ọkọ̀ ojú omi, wọ́n rà á tán, wọ́n wá ń gbé bẹ̀, ṣùgbọ́n wọ́n sanwó orí fún ìjọba lórí ibi tán ń lò. Ẹ já lọ gbọ́ ìdí tán fi ṣe bẹ́ẹ̀. Ẹ jẹ́ ká débẹ̀.
Enjoying staying on the boat.
Yes, yeah. So our son has autism as well, and it's very calming and relaxing for him. Well, it is for you as well, isn't it?
Yeah. Yeah, and he drives the boat, the kids drive the boat, we drive the boat,
Oh, mom,
Yeah.
and everywhere's different. So every morning you can look at somewhere different.
Wow. So at times you just drive around.
Yeah, different places.
Yeah.
Wow.
And then you could, yeah, just move further up or further down, and you just see so much that you wouldn't see normally.
Wow. So everything is here.
Yeah.
You want to bath, want to do anything, it's there.
Yeah.
Yeah.
You want to eat on the boat.
Yeah.
I have a cooker, fridge, toilet, shower.
But it's like a little caravan, but on the yeah. Yeah.
Yeah.
So yeah, it is. It's basically like a caravan, isn't it? But it's on the water.
A lot of people actually live on the water because it's cheaper on the water to live than what it is in a house.
Oh, to live on the water is cheaper than to live in a house.
Yeah. For the boat, it costs me £360 a year to stay on the river.
Yes, a lot.
Wow. You own this boat.
That's it. Yes.
It's your own boat, right?
Yes.
But to stay on the river costs you how much?
£360 for 1 year.
£360 in a year.
Yeah. 1 year.
Yeah.
What of if you are staying at home?
In a home, it's like
Yeah, we still have to pay to leave this on the water. We don't take the boat out of the water.
Oh, so you pay now. You
yes,
Yeah.
pay for the rent, right?
Yeah. It's basically like your tax on your car.
Oh.
A bit like your tax.
Yeah.
So if it's going to be at home, like how much are you going to pay for a year?
Your houses, houses are expensive, aren't they?
Yes.
Houses here, maybe between, well, I know people pay, yeah, one bedroom flats, well, one bedroom in a house costs 500 a month.
It's about 1,000 onwards, isn't it?
£500
Yeah,
A month.
per month.
per month.
But to stay on the boat is 360 pounds for a year.
£360 for 1 year.
So staying on the boat is very cheaper.
Yeah.
Much cheaper.
Yeah.
Nice meeting you. What's your name?
Joe.
Joe.
Joseph.
Kerry,
Henry. I'm Gbenga Olayiwola from Nigeria.
nice to meet you.
Nigeria.
Nigeria.
I work with Lagelu FM. Can you pronounce Lagelu FM?
Really? Ah, Lagelu,
Can you pronounce it Lagelu FM?
Lagelu.
Lagelu.
Lagelu FM. Thanks. Can you pronounce it?
Brilliant. Say it?
Lagelu.
Say Lagelu FM.
No?
Lagelu FM.
Lagelu. Yeah?
Nice. Thanks.
You have a lovely evening.
Perfect.
Yeah.
Thank you so much.
All right. That's it. That's it. Imagine. They prefer staying on the boat than staying at home. It's okay for them. Ẹ̀yin èèyàn mi, ṣe ti rí àṣọ báyẹn? Kán wà lórí omi, kán dúró sórí omi, àwọn family náà wò yìí, kán dúró sórí omi, ó pè wọ́n. Wọ́n náà ti wà níbí fún 5 years. 5 years. Reading la wà yìí ní United Kingdom. Òyìnbó ni wọ́n, family ni wọ́n. Níbi tó wà yìí, ẹ wo solar lókè, ṣe ti rí ná? Solar nìyẹn, wọ́n lè charge, they can do anything níbi. Ibi tó ti lè wẹ̀ wà ń bẹ̀. Wọ́n láwọn lè tú, àwọn máa drive around lọ anywhere tó bá wù wọ́n, wọ́n á tún wá padà wá bí. Orí omi náà ń gbé. Kán wà lórí omi, ó wà cheaper than kán wà ní. Ibi tán wà yìí, £360 wọ́n máa san fún space yìí fún ọdún kan.
I think they got home today, mate. Cheers.
Ṣùgbọ́n tó bá fẹ́ gbélé room kan, yàrá kan nínú ilé, £500. Ẹ wá £500 per month times 12 months, ṣé mo yẹ tó máa jẹ́? Ọgbọ́n ló gbà ó. Idán gangan làwọn tẹ̀ ń wò, idán ni wọ́n. Thank you.